Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. October ní Breast Cancer Awareness Month. Mo wá ní kí n tún sọ̀rọ̀ nípa breast cancer. Ọlọ́run ò ní mú gbogbo wa, ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí sí ọyàn wa. Tá a bá fẹ́ check ọyàn wa ní, tá a bá fẹ́ check ti ọ̀tún, ọwọ́ òsì la máa fi check ẹ̀. Á dáa ká sùn, ká wá fi ọwọ́ wa ká fi tẹ gbogbo ọyàn wa round, ká wò bóyá kókó wà ńbẹ̀, ká tẹ̀ débi abíyá wa náà. Tá a bá máa ṣe tòsì wa, ọwọ́ ọ̀tún wa la máa fi ṣe, à tẹ gbogbo ọyàn wa, à ṣe dé abíyá wa lọ síbi ọ̀nà ọrùn wa. Tá a bá rí kókó, ká fi tó dókítà wa létí. Ìgbà míì tí ọyàn wa dàbí ẹni pé orange, èpo orange, tí ọyàn wa bá rí bẹ́ẹ̀ yẹn, ká fi tó dókítà wa létí. Àbí tí orí ọyàn wa tí wọ́n ń pè ní nipples tó bá kó wọnú, ká fi tó dókítà wa létí. Àbí tí ọyàn wa tó bá dàbí ẹni pé ó wọnú, bí ẹni pé èèyàn ní tọ́rọ́ lẹ́ẹ̀kẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀, ká fi tó dókítà wa létí. Ó yẹ ká máa ṣe àkíyèsí sí ọyàn wa ní oṣooṣù. Then tá a bá rí abnormal findings, ká fi tó dókítà wa létí. Ká má máa sún síwájú pé màá lọ rí doctor, màá lọ rí doctor. Or kọ́yàn máa yúnyàn jù, or kíyàn tẹ ọyàn yàn kó dùn yàn, ká fi tó dókítà wa létí. Or tá a bá wo ọyàn wa, ká rí pé shape ẹ̀ ó yàtọ̀ sí shape tó yẹ kí ìkejì ní. There is a lot of differences between ọyàn méjèèjì. Ẹ ká fi tó dókítà wa létí. Then tá a bá ní history of breast cancer nínú family, bóyá màmá wa ní, bóyá grandmother wa ní, bóyá àwọn family members wa ní, torí ìgbà míì breast cancer ó máa ń wà genetic. Ẹ yẹ ká fi tó dókítà wa létí. Wọ́n á lè ṣàkíyèsí fún wa. Ó dáa ká máa check ọyàn wa ní oṣooṣù. Ẹlòmíì máa ń check ẹ̀ tó bá ń wẹ̀. Á kàn fi ọwọ́ òsì, á fi check tọ̀tún, á fi ọwọ́ ọ̀tún check ti òsì. Then tí èèyàn bá rí kókó, tó tẹ kókó yẹn tó le, tó dà pé kò tún wá ní irregular shape, ẹ ká fi tó dókítà wa létí. Or tí omi bá ń yọ lọ́yàn wa, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ bímọ, tí a tẹ ọyàn wa tómi kan tótótó, kì í dẹ̀ ṣe pé bóyá olúwa ẹ̀ ṣẹ́yún, ẹ ká fi tó dókítà wa létí. Ìgbà míì ó lè jẹ́ bí greenish fluid ló máa yọ lọ́yàn wa or ẹ̀jẹ̀, ẹ ká fi tó dókítà wa létí. Ìgbà míì náà tí ìgbà míì èèyàn ò tiẹ̀ kí ń mọ̀ pé nǹkan kan ń ṣèyàn lọ́yàn, ohun tí tíyàn bá check ẹ̀. Torí ẹ̀ ló ṣe dáa ká máa ṣe yearly examination pẹ̀lú doctor wa, especially tó bá ti ju 50 ọdún lọ, kó máa lọ fún mammogram. Ìgbà míì insurance yẹn lè má cover ẹ̀, but every 3 years nígbà míì insurance yẹn máa ń cover ẹ̀. Ẹ yẹ ká ní insurance, health insurance láti lè máa ṣe àyẹ̀wò fún ojú wa náà, fún ẹnu wa, fún eyín, fún gbogbo ara wa, kidney wa, liver wa, blood test, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó yẹ ká bójútó ara wa, ká má máa sún gbogbo nǹkan tó bá ń ṣe wá síwájú, because ìgbà míì a máa ń yára láti náwó tí kò necessary, but a kì í lè náwó yẹn sí health wa. Ẹ ká náwó sí health wa. Ó yẹ kíyàn ní health insurance ní America àbí London or anywhere abroad, even Nigeria. Bí yóò bá dẹ̀ ní, because I don't know much about health insurance in Nigeria, but tí nǹkan kan bá ti ṣe wá, ẹ ká fi tó doctor wa létí. Kì í ṣe pé wọ́n fi nǹkan ṣèyàn táwọn èèyàn máa sọ pé àwọn fi ṣèyàn ni. A lot of things is genetic, then society stress tá a wà ní òde ìsìn, oúnjẹ tá à ń jẹ, sedentary lifestyle, ẹlòmíì kò kí ṣe exercise, ẹlòmíì nǹkan tí kò lè lágbára ló máa máa ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa, but because this, ẹ ṣáà rí top tí mo wọ̀, is Breast Cancer Awareness Month, October. Nǹkan tí mo ṣe ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Wọn ò ní fi ẹlòmíì ṣe wá, bó yẹ ká bójútó ọ̀rọ̀ ara wa, ká má máa fi ọ̀rọ̀ ara wa falẹ̀. Tí wọ́n bá ti ṣe wá, jẹ́ ká lọ rí doctor. Ojí sìn, ọyàn yàn kàn wú, ó dàbí ẹni pé èèyàn lóyún, kí n dẹ́ ó dẹ̀ ti wà, ó ti ní reach menopause, go to your doctor immediately. Then prayer ó dáa, but ká má máa fi gbogbo ẹ̀ sí pé Ọlọ́run máa ṣe. Ọlọ́run tó fún àwọn doctors lọ́pọlọ Ó mọ nǹkan tó ń ṣe. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.